Ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún wa láti wà lórí ètò yìí ní àkókò yìí. Ẹ ṣé fún títẹ́tí sí wa àti wíwò wá ní gbogbo ibi tí ẹ ti ń wò wá. Mo fẹ́ gbàgbọ́ pé ọ̀rọ̀ Ọlọ́run yóò tún ràn wá lọ́wọ́ ní àkókò yìí. Ìwé Númérì orí 21 ni mo fẹ́ kà ní àkókò yìí. Ohun tí mo fẹ́ bá a sọ̀rọ̀ lé lórí òun ni ìpamí ọkàn tàbí ìrẹ̀wẹ̀sì ọkàn. Ìwé Númérì orí 21, Bíbélì sọ ní ẹsẹ̀ kẹrin pé wọ́n sì rìn láti òkè Hórì lọ lí ọ̀nà òkun pupa láti yí ilẹ̀ Édómù ká. Sùúrù sì tán àwọn ènìyàn náà púpọ̀ nítorí ọ̀nà náà. Ní pé sùúrù tán àwọn ènìyàn yìí túmọ̀ sí pé ọkàn wọn rẹ̀wẹ̀sì, bí ẹni pé wọ́n ti ń yí lójú kan, bí ẹni pé wọn ò tẹ̀síwájú, bí ẹni pé àfojúsùn wọn àti ìrètí ọkàn wọn kò ṣiṣẹ́. Nítorí náà ọkàn wọn rẹ̀wẹ̀sì. Mo fẹ́ bá a sọ̀rọ̀ lórí ìrẹ̀wẹ̀sì ọkàn lónìí. Olúwa ẹ ṣé fún àǹfààní yìí. Olúwa ẹ ṣé fún gbogbo ọkàn tó ń gbọ́ mi lónìí. Ọlọ́run alágbára, ẹ kọ́ wa ní ọ̀rọ̀ yín. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó ran ayé wa lọ́wọ́, kí a sì lè gba okun tá a nílò láti tẹ̀síwájú. Ní orúkọ Jésù Olúwa wa, àmín. Lórí àwọn ọmọ wa, ọkàn ènìyàn máa rẹ̀wẹ̀sì. Lórí ọkọ tàbí lórí aya, ọkàn ènìyàn máa rẹ̀wẹ̀sì. Lórí iṣẹ́, ọkàn ènìyàn máa pami. Lórí àwọn àdáwọ́léṣe lóríṣiríṣi ọ̀nà, ọkàn ènìyàn máa pami. Èèyàn lè ní àwọn ìdí láti rò pé àbí láti pinnu pé òun ò fẹ́ tẹ̀síwájú. Mo fẹ́ sọ fún wa pé Ọlọ́run kò fẹ́ ká padà sẹ́yìn. Ìtẹ̀síwájú yẹn lọ́lọ́run fẹ́ fún wa. Ó sì fẹ́ fi ọ̀rọ̀ rẹ̀ ràn wá lọ́wọ́ lónìí. Ẹ kí n kọ́kọ́ ṣàlàyé oríṣi mẹ́ta ìpami ọkàn tàbí ìrẹ̀wẹ̀sì ọkàn tá a máa ń ní. Ìkíní tí a máa ń ní ní ìrẹ̀wẹ̀sì ọkàn, mo pè ní ìrẹ̀wẹ̀sì kékeré. Ṣẹ̀rá àwọn ìrẹ̀wẹ̀sì ọkàn bẹ́ẹ̀, wọ́n á máa wá torí pé bóyá ẹnìkan sọ nǹkan kan sí wa níbi tá a ti ń ṣe ojúṣe wa. Bóyá ẹnìkan sọ pé irú ìyàwó wo nìwọ yìí, irú ọkọ wo nìwọ yìí, àbí àwọn ọmọ sọ pé ó dùn ún pé òun tiẹ̀ jẹ́ ọmọ yín. Tó yẹ pé àwọn ènìyàn ní ọ̀tún lósì wọ́n lè wò wá kan ní ṣé onígbàgbọ́ sí leléyìí. Gbọ́dọ̀ àwọn ìrẹ̀wẹ̀sì ọkàn kéékèèké báyìí kì í díyàn lọ́wọ́ láti tẹ̀síwájú. Lọ́pọ̀lọpọ̀ ọgbà èèyàn lè sọ pé ń ṣe mọ́, ṣùgbọ́n Olúwa rẹ̀ yóò tún dìde lójú ẹsẹ̀, yóò tún bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tó yẹ kó ṣe láti tẹ̀síwájú. A ní ìrẹ̀wẹ̀sì kejì, èyí tí mo pe gbèdéke rẹ̀ ní èyí tó bọ́ sáàrin tí kò tó le díẹ̀ ju ìrẹ̀wẹ̀sì kéékèèké lọ. Ṣẹ̀dá àwọn ìrẹ̀wẹ̀sì yìí wọ́n á máa wá pàápàá nítorí ìrètí ọjọ́ pípẹ́ tó yẹ pé ènìyàn fẹ́, èèyàn ti ń retí nǹkan kan, èèyàn ti láfojúsùn fún nǹkan kan nínú ìrìn àjò ìgbàgbọ́, ìrẹ̀wẹ̀sì yìí máa wá débi pé àwọn ìrẹ̀wẹ̀sì a máa díyàn lọ́wọ́ láti máa ṣe ohun tó yẹ kó ṣe.
Ojúṣe ẹni gẹ́gẹ́ bí bàbá, èèyàn kàn ní ṣe mọ́ náà ni. Ojúṣe ẹni gẹ́gẹ́ bí ọkọ, èèyàn kàn ní ṣe mọ́ náà ni. Ojúṣe ẹni gẹ́gẹ́ bí ọmọ nínú ilé, èèyàn kàn ní ṣe mọ́ náà ni. Ojúṣe ẹni gẹ́gẹ́ bí olórí ilé iṣẹ́, èèyàn kàn ní ṣe mọ́ náà ni. Ojúṣe ẹni gẹ́gẹ́ bí òṣìṣẹ́ nínú ilé iṣẹ́, èèyàn kàn sọ pé ń ṣe mọ́. Àwọn rẹ̀wẹ̀sẹ̀ yìí, èèyàn kàn jókòó rẹpẹtì. A máa sọ ní di aláìwúlò fún ohunkóhun. Tẹ́ pé wọ́n mọ̀ pé ẹni yìí ó sì jáfáfá tẹ́lẹ̀ o, kò kàn ní jáfáfá mọ́ ni. Ẹni yìí máa ń ṣe déédéé tẹ́lẹ̀ o, kò kàn ní ṣe déédéé mọ́ ni. Ẹni yìí jólótìtọ́ tẹ́lẹ̀ o, kò kàn ní jólótìtọ́ mọ́ ni. Nítorí pé ọkàn rẹ̀ ṣe kí ni o, ó rẹ̀wẹ̀sì. Ìrẹ̀wẹ̀sì irú èyí ni ohun tí COVID-19 ó dá sọ̀pọ̀lọpọ̀ ọkàn. Tẹ́pẹ́ lómi kan ti wò pé kò nílò kó máa lọ ilé ìsìn mọ́. Kì í jẹ́ kéèyàn rántí ohun tọ́rọ̀ Ọlọ́run sọ wípé ẹ má ṣe kọ̀ ìpéjọpọ̀ ara sílẹ̀. Irú ìrẹ̀wẹ̀sì yìí kì í jẹ́ kéèyàn ní ìfẹ́ láti ka Bíbélì mọ́. Àdúrà gbígbà yóò di iṣẹ́. Àwọn ohun tó yẹ kéèyàn ṣe yóò wá di ohun téèyàn ò fẹ́ ṣe mọ́. Ìrẹ̀wẹ̀sì ẹlẹ́ẹ̀kẹta òun lè tó burú jáì. A máa fani lọ sí ìpami ọkàn débi téèyàn ó rò pé kò sí ìdí tó yẹ kóun fi wà láyé. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà téèyàn bá pàdánù àǹfààní ńlá, irú ìrẹ̀wẹ̀sì yìí máa ń ṣẹlẹ̀ síyàn. Tí a bá bọ́ sínú jàǹbá tàbí tí a bá ṣàìsàn, ọkàn èèyàn lè máa sọ pé kí ló ń dúró ṣe láyé? Kí láǹfààní ìwà láàyè rẹ? Irú ìrẹ̀wẹ̀sì yìí a máa fa kéèyàn sọ pé ikú yá jẹ̀sín lọ. Wo ẹ̀ ń kú láyé. Ayé òde òní, ọ̀pọ̀lọpọ̀ èèyàn nítorí ìjákulẹ̀ kan tàbí òmíràn, wọn a sì gbóògùn jẹ. Oògùn tó yẹ kí wọ́n lò fẹ́ kú, àwọn gangan wọn ó gbé mu. Okùn, wọn a sì wági níbi tó ti dánú lé, wọn a sì sora wọn mọ́bẹ̀. Bóyá torí pé gbèsè pọ̀ lọ́rùn, bóyá torí pé iṣẹ́ dàrú, bóyá torí pé ìdílé ò tò, bóyá torí pé àwọn ọmọ ń bà wọ́n nínú jẹ́, bóyá torí pé wọn ò rówó lé san. Wo kí là ń bá ká, jẹ́ n kúrò láyé yìí. Mo ka ìtàn ọkùnrin kan tó jẹ́ onígbàgbọ́ dáadáa. Ohun tí ó ṣẹlẹ̀ náà ni pé níbi tí ó ti ń ṣiṣẹ́ nílé alájà bíi mẹ́jọ kan nílẹ̀ Amẹ́ríkà, ní n tó gbẹ́sẹ̀ lé lórí lókè bó ṣe yẹnu, ilẹ̀ẹ́lẹ̀ ló bára rẹ̀, tó jẹ́ pé àti gbọ́wọ́ àti gbẹ́sẹ̀ kò ṣeé ṣe. Ìgbà táwọn ìdílé rẹ̀ sì sọ pé kò sí ìyọnu, ó ṣà ń ṣe òun ó para òun ni. Oríṣiríṣi nǹkan bí àìrọ́mọbí, àìríṣẹ́ ṣe ló máa ń fa ìrẹ̀wẹ̀sì àti ìpami ọkàn. Ṣẹ̀wárí àwọn ìrẹ̀wẹ̀sì yìí, nǹkan míì tó tún máa ń fà wọ́n, òun ni tá a máa ń gbọ́ nínú àwọn ìròyìn. Oríṣiríṣi orúkọ làwọn ìròyìn wa sì ń jẹ́ báyìí, tí ẹ̀yin náà mọ̀, tẹ́mi ò nílò láti dárúkọ fún wa. Oríṣiríṣi nǹkan la sì ń gbọ́. Oríṣiríṣi àwọn àwòrán ló ń jáde sí wa ní WhatsApp. Àwọn máa wò ó pé, ṣé èèyàn làwọn eléyìí? Oríṣiríṣi ìwà ìbàjẹ́ ló ń lọ tí kò sóhun tá a lè ṣe sí i. Àwọn nǹkan yìí máa ń jẹ́ kọ́kàn èèyàn ó pa mi púpọ̀.
Ṣé wá rí ìpamí ọkàn yìí, ó máa ń ṣe nǹkan mẹ́ta sí wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Nǹkan àkọ́kọ́ tó máa ń ṣe sí wa ó ní pé kì í jẹ́ ká rí ní tó yẹ ká rí. Ọ̀tọ̀ ní nǹkan tó yẹ ká rí, ọ̀tọ̀ ní nǹkan táwọn máa rí. Ẹ tí bá mi wòwe Númérì yẹn orí 13. Ẹ̀yin náà wọ ẹsẹ̀ 33 rẹ̀. Númérì orí 13 ẹsẹ̀ 33 rẹ̀. Bíbélì ṣàlàyé ohun tí ìpamí ọkàn tó ṣe fún wa. Wọ́n mú àwọn ènìyàn láti ẹ̀yà kọ̀ọ̀kan ní orí 13 yẹn. Ẹ ti rí oríṣiríṣi orúkọ wọn láti ìbẹ̀rẹ̀, láti bí ẹsẹ̀ 12 ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ka orúkọ wọn, àwọn tí wọ́n mú. Nígbà tó wá dé, wọ́n wá sì rán wọn lọ pé kí wọ́n lọ ṣe àmì láti wo bí ilẹ̀ Kénáánì ṣe rí. Bíbélì sọ pé ní ẹsẹ̀ 32 yẹn, Bíbélì ṣàlàyé ohun tí wọ́n mú wá gẹ́gẹ́ bí ìròyìn fún wa. Inú ìwé Númérì yẹn ní ẹsẹ̀ 32 yẹn, Númérì orí 13 yẹn, ó ní wọ́n sì mú ìyìn búburú ti ilẹ̀ náà tí wọ́n ti ṣe àmì wá fún àwọn ọmọ Ísírẹ́lì, wípé ilẹ̀ tí àwa là já láti ṣe àmì rẹ̀, ilẹ̀ imú àwọn ènìyàn rẹ̀ jẹ́ jẹ́ni, àti gbogbo ènìyàn tí àwa rí nínú rẹ̀ jẹ́ ènìyàn tí ó sígbọnlẹ̀. Àní níbẹ̀ li àwa gbé rí àwọn òmìrán, àwọn ọmọ Ánákì tí ó ti inú àwọn òmìrán wá. Àwa sì dàbí ẹlẹ́ǹgà lí ojú ara wa, bẹ́ẹ̀ ni àwa sì rí lí ojú wọn. Nǹkan àkọ́kọ́ tí wọ́n rí ó ní pé káwọn èèyàn rí ra wọn lójú ènìyàn bíi tiwọn pé tata làwọn ẹlẹ́ǹgà. Wọ́n ní lójú àwọn ń tàn gan, àwọn rí bí ẹlẹ́ǹgà lójú àwọn ń tàn náà. Ìbéèrè mi ni pé bóò ni wọ́n ṣe mọ̀ pé bí ẹlẹ́ǹgà làwọn ṣe rí lójú òǹtọ̀hún? Tẹ́nìyàn bá ti ní ìpami ọkàn, ọ̀tọ̀ ni tó yẹ kó máa rí, ọ̀tọ̀ ni tí ó máa ṣe kí ni o, tí ó máa rí. Wọn ò rí wàrà ilẹ̀ yẹn. Àwọn ọmọ Ísírẹ́lì, àwọn mẹ́wẹ̀ẹ̀wá yẹn, wọn ò rí wàrà ilẹ̀ yẹn, wọn ò rí ẹwà ilẹ̀ yẹn, wọn ò rí èso bẹ̀. Bíbélì sọ pé wọ́n gbé èso kan wá tó yẹ pé orí èjìká wọn gbé sí, níbi tí èso náà tí ó so dáadáa tó. Wọn ò rí pé àǹfààní púpọ̀ wà lórí ilẹ̀ náà, wọn ò rí pé ìbùkún púpọ̀ wà lórí ilẹ̀ náà, wọn ò rí pé Ọlọ́run ló ń ṣáájú àwọn lọ, wípé Ọlọ́run sì ní kò pàdánù ogun kankan rí, wípé nítorí Ọlọ́run tó wà níwájú wọn tó sì wà lẹ́yìn wọn yóò ṣáájú àwọn lọ, yóò sì fáwọn ní ìṣẹ́gun. Wọn ò rí yẹn. Ǹjẹ́ mọ̀ tí wọ́n rí ara wọn gẹ́gẹ́ bí ẹlẹ́ngà? Kì í kàn ṣe pé wọ́n rí bẹ́ẹ̀ lásán, wọ́n mú àwọn èèyàn míì rí bẹ́ẹ̀. Ṣẹ́rí tọ́kẹ̀ èèyàn bá ti bẹ̀rẹ̀ sí pa mi, tó bá ti bẹ̀rẹ̀ sí rírì kúrì, yóò tún mẹ́lòmíì rírì kúrì ni. Tó bá ti bẹ̀rẹ̀ sí réròkèrò, yóò tún mẹ́lòmíì réròkèrò ni. Nítorí náà kì í kàn ṣe pé wọ́n rí nǹkan tí kò yẹ kán rí nìkan, ṣùgbọ́n wọ́n tún gbọ́ ohun tí kò yẹ kí wọ́n gbọ́. Gbogbo ohun tí Kélébù àti Joshua ń wí pé ẹ jẹ́ á lọ lẹ́ẹ̀kan, a ó ṣẹ́gun wọn, ibẹ̀ yìí Ọlọ́run ti gbà fún wa, kódà wọ́n ti ń bẹ̀rù wa. Gbogbo ẹ̀rù táwọn èèyàn bá yẹn wọn ò rí. Gbogbo ohun tí Kélébù ń wí tó jẹ́ pé ọ̀rọ̀ ìyànjú ni, ọ̀rọ̀ tó rú ní sókè ni, wọn ò lè gbọ́, kò nítumọ̀ létí wọn. Ìwọ tí gbogbo àwọn ẹgbẹ́ rẹ ti ṣègbéyàwó, tó tí ì ṣègbéyàwó, Fífayé lẹ̀kọ́ ló kàn o. Àwọn ẹlẹgbẹ́ rẹ ti bímọ, ò tí ì rọ́mọ bí. Fífayé lẹ̀kọ́ ló kàn o. Àwọn ẹlẹgbẹ́ rẹ ti níṣẹ́, ìwọ sì tún rọra ń dọ́gbọ́n kéékèèké tí kò ka. Fífayé lẹ̀kọ́ ló kàn. Ó ṣègbéyàwó ṣùgbọ́n ìdílé náà kò padà ní àṣeyọrí nínú. Fífayé lẹ̀kọ́ ló kàn. Ṣe rí ìpami ọkàn kì í jẹ́ kéèyàn lè rí ìbùkún tó wà nítòsí. Ìpami ọkàn kì í jẹ́ kéèyàn lè rí àlàáfíà tó wà nítòsí. Ìpami ọkàn kì í jẹ́ kéèyàn lè gbọ́ ohun tó yẹ kó gbọ́, tí ó ràn lọ́wọ́ láti tẹ̀síwájú, tí ó ràn lọ́wọ́ láti gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé. Ìpami ọkàn gbogbo ọ̀nà ló máa ń wá láti rí i pé èèyàn ò dìde padà. Ṣùgbọ́n mo ní ìròyìn fún wa lẹ́yìn ìgbà tí mo bá ṣàlàyé ẹlẹ́kẹta fún wa. Kí n tó tẹ̀síwájú láti fún wa ní ìròyìn náà, mo ní ìpami ọkàn tó máa ń mú wá òun ni kéèyàn máa rí ní tí kò yẹ kó rí. Olúwa wá ní rí i pé ìrètí ń bẹ. Olúwa wá ní rí i pé ọ̀nà àbáyọ ń bẹ. Olúwa ò ní gbọ́ pé ìṣẹ́gun wà. Olúwa ò ní gbọ́ pé bó ṣe kó rìn ní. Nǹkan kẹta ni pé ó máa tún tìyàn láti sọ ohun tí kò yẹ kó èèyàn ó sọ. Ìpami ọkàn. Ṣé ẹ̀rí ìpami ọkàn yìí kò sẹ́ni tí kò lè mú? Ẹ̀yin ẹ bá mi wo ìwé ọba kìíní orí 19 ẹsẹ̀ 4, 1 Kings 19:4. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 3. Ìtàn tá a fẹ́ kà ní ìtàn Áhábù, Jésíbẹ́lì àti wòlíì Èlíjà. Bíbélì sọ ní ẹsẹ̀ 3 nípa ti wòlíì Èlíjà pé ó sì bẹ̀rù, ó sì dìde, ó sì lọ fún ẹ̀mí rẹ̀, ó sì dé Báṣébà ti Júdà, ó sì fi ọmọ ọ̀dọ̀ rẹ̀ sílẹ̀ níbẹ̀. Wòlíì sì ń sá, wòlíì Ọlọ́run. Ẹ mọ̀ gbọ́ o. Ṣùgbọ́n òun ti ká ẹ lọ ní ìrìn ọjọ́ kan sí aginjù. Ó sá kúrò láàrin ìlú, ó lọ sínú kíni o, aginjù. Ó sì wá, ó sì jókòó lábẹ́ igi júnípérì kan, ó sì tọrọ fún ara rẹ̀ kí òun bá lè kú. Ó sì wí pé, ẹ mọ̀ gbọ́n tí wòlíì Ọlọ́run sọ o, ó tó nísinsìnyí Olúwa, gba ẹ̀mí mi kúrò nítorí èmi kò sàn ju àwọn bàbá mi lọ. Ṣẹ́rí tọ́kẹ̀yàn bá pa mi tán, Olúwa tún máa sọ pé òun sàn ju àwọn bàbá òun lọ ni. Ìtí kò yẹ kó jáde lẹ́nu ènìyàn, ẹlòmíì lè ọkẹ ẹlòmíì pa mi débi pé yóò sọ pé kò sọ Ọlọ́run. Wòlíì Èlíjà náà wọ́n sàn ju àwọn bàbá òun lọ. Mo fẹ́ béèrè pé ẹ̀yin olùgbọ́ mi, ǹjẹ́ ẹ lè dárúkọ iṣẹ́ ìyanu kan tí bàbá tó bí wòlíì Èlíjà ṣe? Ṣé pé kò ṣe kankan? Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ́kọ bàbá tó bí wòlíì Èlíjà? Ṣé kí n tún béèrè? Ǹjẹ́ bàbá wòlíì Èlíjà ó pe iná sọ̀kalẹ̀ rí sórí ẹbọ tó jẹ́ pé omi wà lára rẹ̀, tí iná sì jó ẹbọ náà run? Ǹjẹ́ bàbá wòlíì Èlíjà sọ pé kò ní sí òjò, tójò sì rọ̀ fọdún 3.5, tó sì sọ pé òjò yóò tún rọ̀, tójò sì tún rọ̀? Ṣẹ́rí ìpami ọkàn kò sẹ́ni tí ò lè mú o. Ara tó máa ń ṣe síyàn ni pé kéèyàn kan sọ tó wù, ntẹ́yìn ó sì sọ yẹn kò yẹ kí wọ́n máa gbọ́ lẹ́nu ènìyàn. Bó ni wòlíì Èlíjà ó ṣe sọ pé òun ò sàn ju àwọn bàbá òun lọ, ó yá, tó sì tọrọ kú fúnra rẹ̀. Ìwọ tó ń gbèrò àti para rẹ yẹn, pípara rẹ kọ́ ló kàn. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ti dàrú, bẹ́ẹ̀ ni ìdílé ti dàrú, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti dàrú, ṣùgbọ́n ìrètí ṣì wà.
Bíbélì wípé Kristi nínú wa ìrètí ògo ni. Fún ẹni tí kò tí ì dàtún bí, jẹ́ kí n pè ọ́ níjà wípé o nílò Jésù lákòókò yìí, torí pé kò sí bójú ọgbẹ́ náà ṣe jìn tó, Jésù nìkan ló lè jẹ́ ó sàn. Kò sí bójú ọgbẹ́ náà ṣe kẹ̀ tó, Jésù nìkan ló lè wẹ̀ ẹ́ fún ọ. Kò sí bójú ọgbẹ́ náà ṣe lè ba nǹkan jẹ́ tó, torí ọgbẹ́ náà ó ní Jésù ṣe kú lórí igi àgbélébùú, ní àṣesí ló ṣe jí dìde, torí pé gbogbo ìpamí ọkàn àti àìsí ìsinmi yìí, torí ẹni Jésù ṣe wá. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a di ẹrù wíwo lé lórí, ó ní èmi ò sì fún yín ní ìsinmi. Kò sẹ́ni tó lè fún ọ ní ìsinmi ọkàn kúrò nínú wàhálà yìí ju Ọlọ́run wa lọ. Jésù ó ní ìyè lọ́dọ̀. Jésù sì ní nígbà tó bá ti dénú rẹ, ìrètí ògo ni. Gba Jésù, má jẹ́ kí ìpamí ọkàn kó pa ọ́. Gba Jésù Kristi lólùgbàlà. Fún owó tó ti gba Jésù, bẹ́ẹ̀ nìkan ti sọ fún ọ pé tó bá ti dénú Jésù ò ní níṣòro mọ́, irọ́ ni jẹ́ bẹ́ẹ̀. Jẹ́ kí n sọ nǹkan méjì tí Ọlọ́run lè ṣe nípa ìpamí ọkàn tó ní fún ọ. Nǹkan àkọ́kọ́ ni pé ó lè mú un kúrò tó o bá béèrè pé Olúwa gbà mí. Nǹkan kejì ni pé ó lè mọ̀ọ́mọ̀ mú un kúrò kó mú ọ làájá. Ṣùgbọ́n ohun tó o nílò láti ṣe náà ni pé kò sí ọ̀nà àbáyọ lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ, kò sí ọ̀nà àbáyọ níbòmíì ju ọ̀dọ̀ Ọlọ́run lọ. Kò sí ẹlòmíì tó lè gbà ọ́, torí tó ń fọ̀ sí ọ létí ni pé para rẹ. Tó bá ti para rẹ, ntòrùn yóò tàn lẹ̀. Para rẹ, bà oyún yẹn jẹ́. Tó bá ti bóyún yẹn jẹ́, ntòrùn yóò tàn lẹ̀. Ṣe báyìí, lóbìnrin yẹn dànù. Tó bá ti lé dànù nísìn, ó rẹ̀ tí yóò gbọ́ràn sí ọ lẹ́nu. Kókó lé rẹ̀, tó bá ti kókó lé rẹ̀, ó rọkùnrin míì tí ó fi ọ. Má ṣe yàn. Eléyìí kọ́ lọ́nà àbáyọ, ọ̀rẹ́ mi, bàbá mi, eléyìí kọ́ lọ́nà àbáyọ. Ọlọ́run ní ọ̀nà àbáyọ tó ga. Ṣe rí, ní tí ìpamí ọkàn máa ń ṣe ni pé yóò dájú ju bòyàn lójú. Iṣẹ́ àpọ́stélì, mo fẹ́ ka ẹsẹ̀ méjì péré níbẹ̀ kí wọ́n bá wa sọ̀rọ̀. Ìwé Iṣẹ́ àpọ́stélì orí 16, ẹsẹ̀ 27 àti 28 ni mo fẹ́ kà. Níbí ni Paul àti Sílà ti bẹ̀rẹ̀ sí kọrin nínú túbú tí wọ́n ń gbàdúrà. Nígbà tí wọ́n wá ń gbàdúrà, Bíbélì sọ pé ilẹ̀kùn lé tí gbogbo bẹ̀ ló mì tìtì. Ibi tó ti ń kọrin, tó ti ń gbàdúrà fún wọn onígbàgbọ́ nínú wàhálà, orin àtàdúrà ló kàn. Ọlọ́run yóò yanjú ẹ̀. Ní ẹsẹ̀ yẹn, wàá wo Bíbélì ṣe sọ, nígbà tí onítúbú sì tají, tí ó sì rí i pé àwọn ìkẹ́kùn túbú ti ṣí sílẹ̀, ó fa idà rẹ̀ yọ, ó sì fẹ́ pa ara rẹ̀. Ó sì ṣe bí àwọn ará túbú ti sá lọ. Ó kò tí ì wọnú túbú o, ó kàn bẹ̀rẹ̀ sí sọ pé wọ́n ti sá lọ ni. Bíbélì sọ pé ṣùgbọ́n Paul kọ kára wípé má ṣe pa ara rẹ lára, nítorí gbogbo wa ń bẹ níhìn. Ó rí bẹ́ẹ̀ ni pé kò ní yanjú, ọ̀nà àbáyọ ń bẹ. Ó rí bẹ́ẹ̀ ni pé kò ní sí ìṣẹ́gun. Jẹ́ kí n sọ fún ọ pé ìṣẹ́gun wà. Ó rí bẹ́ẹ̀ ni pé làálàá yìí kò ní tán. Jẹ́ kí n sọ fún ọ pé làálàá yìí yóò yanjú. Tọkùnrin bá kàn parẹ́ dànù, tí kọ́ọ̀lù bá pè é, yóò kàn kùtù ẹ̀. Àwọn ènìyàn ó ní gbogbo àwọn làwọn wà ń bẹ̀. Mò ń sọ fún ọ, tí nǹkan bá dàrú, má jẹ́ ó dá ọ rú, wá sọ́dọ̀ Jésù.
Yóò gbà ọ́ là, yóò sì fún ọ ní ìsinmi tó o bá ti nígbàlà. Tó bá jẹ́ pé ọmọ Jésù ni ọ́, wá sọ́dọ̀ Jésù. Òun nìkan ni kò fẹ́ kó o wà ńlẹ̀ tàbí kó o padà sẹ́yìn. Òun nìkan ló lè tì ọ́ síwájú. Ògo ni forúkọ mímọ́ yín Ọlọ́run wa, nítorí pé Jésù ẹ̀yin nìkan lọ́nà àbáyọ. Mo gbàdúrà pé kẹ́ ẹ ran gbogbo ọkàn tó gbọ́ ọ̀rọ̀ yìí lọ́wọ́ fún àwọn tí kò tí ì ní Jésù, kí wọ́n má para wọn lára, gbọ́kẹ́ lè tú wọn sílẹ̀. Ọlọ́run olùdáǹdè, ẹ tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀ kúrò nínú ìpamí ọkàn. Ẹ jẹ́ kí wọ́n gbé ìgbésí, ẹ jẹ́ kí wọ́n rí ní tó yẹ kán rí, ẹ jẹ́ kí wọ́n gbọ́ ohun tó yẹ kí wọ́n gbọ́, ẹ jẹ́ kí wọ́n ṣe ohun tí wọ́n kí wọ́n ṣe. Ohun tí wọ́n nílò náà ni Jésù, torí pé Jésù lórísun ayọ̀ àti àṣeyọrí. Ẹ jẹ́ kí wọ́n wá sọ́dọ̀ rẹ̀ kí wọ́n sì ra àánú gbà. Ògo ni forúkọ mọ́ yín torí pé ó ṣàánú fún ọ̀pọ̀lọpọ̀. Ní orúkọ Jésù ní a gba àdúrà, àmín. Ìwàásù yìí tó wà bá ti ṣe ìpinnu láti mọ́ para rẹ lára, jọ bùn wá gbọ́. Tó bá jẹ́ pé ìpamí ọkàn yìí ó ń wá ó ń lọ ni, bùn wá gbọ́. Ẹ lè pè wá lórí 070, wọ́n ti fi sórí afẹ́fẹ́, 38085652, 07038085652 tàbí 07087682122, 07087682122 tàbí 07055307492, 07055307492. Olúwa yóò bùkún fún yín. Àmín.
Ọ̀fẹ́ òun adùn nílé tiwa, gbọ̀ngbọ̀n rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú